Obìnrin àsìkò. Àsìkò obìnrin. Já ìtànná tó ń tàn yìí. Tó tutù tó sì dára. Máa dúró dọjọ́ ọ̀la, àkọ́kọ́ sílẹ̀ tẹ̀tẹ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin Àsìkò, Àsìkò Obìnrin. Ṣe rí ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ wò, ẹ súnmọ́ èmi òrèké torí mo ti dé báyìí. Tẹ bá rí àwọn nǹkan tí mo gbé wá fún wa lónìí, ah, ó lọ fà fà fà. Àmọ́ ìyẹn gan, ẹ kọ́kọ́ fa èmi mọ́ra ná, torí ohun tá a fẹ́ sọ lónìí ni ìfanimọ́ra, tóyìnbó ń pè ní fanimorous. Báwo la ṣe lè fa ọkùnrin mọ́ra? Ṣe mọ̀ wípé ẹni tó bá máa fọyàn mọ́ra, òun gan fúnra ara ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́yàn tó lẹ́ràn ọ̀fẹ́ lára. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ jẹ́yàn tó ní ẹran ìfẹ́ lára. You have to be lovable. Ẹni tí ò bá lẹ́ran ìfẹ́ lára, kò sí bóun gan ṣe fẹ́ fàyàn mọ́ra. Àkọ́kọ́ wá ni wípé a gbọ́dọ̀ lẹ́ran ìfẹ́ lára, ká dẹ̀ kú ojú wọn, ká ní ìgboyà, confidence, self confidence. Ó wà very very important láti attract good men. Mọ nǹkan tó fẹ́, kó sì ní ìgboyà, self confidence. Self confidence is very very important because ẹni tí à ń fẹ́ attract mọ́ra wa, a kàn lè gbéra wa ńlẹ̀ anyhow. You must know your worth. Ara kéèyàn ní ìgboyà, ibẹ̀ ni mímọ̀ ìwúlò ara ẹni, ibẹ̀ ló wà. Ẹ jẹ́ ká mọ iyì ara wa, ìyẹn ení. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Take good care of your physical appearance. Ìtọ́jú ara, ó bẹ̀rẹ̀ láti orí oúnjẹ tá à ń jẹ àti àwọn eré ìdárayá tá à ń ṣe, which is exercising our body. Ṣé ọ̀pọ̀ ọ̀pọ̀ nínú wa, a máa ń parọ́ tanra wa. Tá a bá ti wà láwùjọ àwọn ọ̀rẹ́ wa, a máa sọ wípé nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí ni mo fẹ́ jẹ́. Àmọ́ nínú wa, mọ̀ wípé irọ́ ńlá ni. Tá a bá délé, a kò fẹ́ràn àwọn nǹkan kan nípa ara wa. Ẹ mo fẹ́ràn bí mo ti rí, mo fẹ́ràn kinní kan. Tá a bá wá dénú ilé, a ò fẹ́ràn nǹkan tá à ń sọ wípé a fẹ́ràn níta. À ń parọ́ fúnra wa. Bí èèyàn ń tanra rẹ̀ ló ṣe rí. You are not supposed to be lying to yourself because èèyàn méjì kì í jẹ̀bi irọ́. Ẹni tó ń parọ́ fún á mọ̀ pé wọ́n ń parọ́ fún, tàbí kí ẹni tó ń parọ́ mọ̀ wípé òun ń pa irọ́. Ẹ jẹ́ ká jẹ́ olóòótọ́ síra wa. Nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí ló wù mí, nǹkan báyìí lèmi gan fẹ́ ṣe fún ara mi. Ibẹ̀ ni ìgboyà àti ìwúlò àti iyì ara wa ti bẹ̀rẹ̀. Let's give ourselves a worth. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Kì í ṣe wípé ká máa jí lóru láago 1 òru, ká mọ̀ jẹ̀bà, ká sì mọ̀ wá flat tummy. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ohun kan tí ó bá wà ní ara wa tí a ò fẹ́, ó láwọn nǹkan tá a lè ṣe, tá a lè fi monitor ẹ̀. Bó jẹ́ wípé oúnjẹ jíjẹ la máa ṣọ́ ni, tàbí irú eré ìdárayá tá à ń ṣe. Ẹ má jẹ́ ká rò pé ká máa ṣiṣẹ́ inú ilé ní eré ìdárayá o. Rárá, iṣẹ́ inú ilé gan, stress ni on its own. Eré ìdárayá, ibẹ̀ ni eré sísá wà, bí a ti ń na apá wa, na ẹsẹ̀ wa, bí a ti lè ṣe àwọn oríṣiríṣi nǹkan láti make sure pé body wa ń build sí nǹkan tá a fẹ́. Àwọn ìyẹn ní eré ìdárayá. Ẹ jẹ́ ká máa jẹ oúnjẹ tó tọ́, ká máa jẹ oúnjẹ tó dáa, ká dẹ̀ máa ṣe eré ìdárayá, ká wọ aṣọ tó dáa sára wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé láti smell nice. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ìtọ́jú ara, ó ní í ṣe pẹ̀lú irú oúnjẹ tá à ń jẹ, irú èso tá à ń jẹ, àti wípé irú eré ìdárayá wo gan là ń ṣe. Ẹ jẹ́ ká mọ irú eré ìdárayá tó yẹ kí a ṣe fún body wa. Tó àníri jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Obìnrin Àsìkò, tá a fi máa ríra lọ́jọ́ míì, ọjọ́ rẹ. Sisi Òrékè tọ̀dọ̀ yín ló ń kí yín wípé ó dìgbà.
Obìnrin àsìkò. Àsìkò obìnrin. Tó bá máa wí. Alásìkò.